Wọ́n rí i pé wàhálà tá a máa ń ṣe nínú ilé pọ̀, so wọ́n ti ease stress wa, you get it? Wọ́n ti mú ọmọ ọ̀dọ̀ wá fún wa. Asukú rojọ́ ilé ló ń tù, ilé ló ń tù. Ẹ wo bó ṣe ṣojú pàkàkà bí bèbí kí sùn ẹ̀. Mummy, ẹ wo, you don't see what I'm saying. Ẹ rí nǹkan tí mo rí lára ọmọdé. Destroyer ni.
Ọbaṣọlá.
What exactly is wrong with you?
This girl in dey take one stupid eye look me and I no like am. Help me warn am.
I don't get.
Òyìnbó tó lọ mú yàn ló jẹ́ kémi náà bẹ̀rẹ̀ látòkè fún kó má bí lóko nìkan ló ń gbọ́ òyìnbó.
So what exactly is the problem? Tí ó bá kí n ṣe mi ni mo ṣe dẹ́n, ta ló ṣe ẹ́? Ó ti fẹ́ sú mi, ta ló ṣe ẹ́? Ìbùkún is your cousin. Ọmọ sista mi nìyẹn. Kì í ṣọmọ ọ̀dọ́ kankan. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Mo fi alájọbí mo fi bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́ ẹ wá mú Ìbùkún kó ń sàkání mi. Ẹ wá mú Ìbùkún.
Etí ò gbọ́dọ̀ bá mi gbọ́ ìtàn ayé mi, odò àgbọ̀n ọ̀gbẹ́ni ọ̀rọ̀ ayé